Àwa ní ká bẹ̀bẹ̀, ẹlẹ́ẹ̀lì bẹ̀bẹ̀, ẹ̀ wá ń bá bàkàbàkà káàkiri, àwa ń ṣe rándanrandan rándanrandan là ń ṣe. Irú owó tá à ń ná ìgbọ̀n tá à ń kó fún lọ́ọ̀yà yìí, tá a bá kó fún àbí tá a kó fún ìyàwó ẹ̀ kó fi bẹ̀rẹ̀ business, ṣé wọ́n ní máa jẹun nínú ilé wọn? Àbọ̀nà àtijọ́ ọ̀nà àti mu náà kọ́ ló fẹ́ ṣe bí kó fẹ́ sọ ọ́ dibi tó dé yìí ni. Kó jẹ́ owó yìí ẹ̀dà fún nígbà tó wà ń ta kó máa lò. Fake love la máa ń ṣò. Lẹ iṣẹ́ ni wọ́n máa ń pè ní àwọn ibì kan, wàá máa ṣe bí pé òun ṣiṣẹ́, o ò dẹ̀ ṣe iṣẹ́ kankan. Ìfẹ́ kọ́ leléyìí, ìkórìíra ni. Ẹ bẹ̀bẹ̀ kó wá tán síbẹ̀, kí gbogbo everybody wá dáwó pé ah, ká sọ pé a fẹ́ máa ṣe case yìí lọ, yóò ná wa tó 2 million, ká wá dá 2 million, ká wá kó fún. Ṣé ìgbà ayé rẹ̀ ò ní yí tún yí padà? Ìyẹn ni ó fi mọ̀ pé ṣe dáadáa fóun, kì í ṣe pé ń bá dáwó ẹjọ́. Tó bá wà lé tóbi ń pa ẹ̀ ní dáwó owó yìí, kó má yẹ kí wọ́n dáwó ẹjọ́ fún gbogbo wa. Mo tara bẹ́ẹ̀ mo fi kí bàbá wa emir tìlú Ìlọrin, bàbá Shehu, àfi ọlá ànábì tẹ gbà fún àfi bẹ̀yìn. Ẹ jọ̀ọ́, a mọ̀ pé tá a bá ti bẹ̀yìn, inú gbogbo ọmọ Ìlọrin náà ó yọ̀. Ìlú Ìlọrin ò ní tú lásìkò títí yín, kò ní tú lẹ́yìn tẹ́ bá lọ tán. Ẹ dákun, ẹ ṣàforíjì fún Ta lọ́lọ́run àti gbogbo ẹ̀yin tọ́rọ̀ yìí dùn. Ìlọrin ò ní bàjẹ́. Ẹ dákun torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Àwọn bàbá kàbàkà káàkiri, ẹ má fi comment jà mọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí lórí ọ̀rọ̀ títí ẹ̀ yìí ni o, even àti lórí ọ̀rọ̀ ẹ̀sìn pàápàá gan, ọ̀rọ̀ ò gba gidi mọ́ báyìí. Ẹ̀yin Ìlọrin, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá wa yíwọ́ kí nílẹ̀. Gbogbo ẹ̀yin tọ́rọ̀ yìí kàn, á gbọ́dọ̀ máa dárúkọ ẹnìkọ̀ọ̀kan ẹnìkọ̀ọ̀kan. Ẹ jẹ́ ká fi wà jọ ànábì tá là ń tẹ̀lé. Onísùúrù ni, oníwà rẹ̀lẹ̀ ni, ó lẹ́mìí ìdáríjì. Ẹ bá wa dáríjì Ta lọ́lọ́run. Tí wàhálà bá pọ̀ jù, ìmọ̀ ibi tí wọ́n dá sí, ìmọ̀ ibi tí wọ́n gbé sí. Tó bá fi rònú àbí nǹkan kan ṣera ẹ̀ léṣe, ọrùn yín ló wà o. Ọlọ́run ní jẹ́ kọ́mọ tiwa náà ṣẹni tí ò ní gbẹ̀bẹ̀. Ẹ̀yin náà gbẹ̀bẹ̀ eléyìí. Ẹ rí mi fẹ́ kẹ́ ẹ rí ọ̀rọ̀ ti ẹni tí wọ́n pè lẹ́gbọ́n ẹ̀ tó sọ̀rọ̀ yẹn o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo fi ohun tẹ́ gbé dání, mo fi bẹ̀ yín. Ẹ má rí ọ̀rọ̀ tìyẹn tó sọ̀rọ̀ ro. À ń bẹ̀bẹ̀ ni, ìfẹ́ táwa ní sí la ṣe ń sọ ilé. Àwa ń bẹ̀bẹ̀ ni, àwọn òṣìbá yín ṣe agídí mọ́. Mò ń ṣe wàhálà, mò ń wá bí mo fẹ́ jàjàbọ́, mo wá ń sọ fáwọn èèyàn pé ẹ má bá mi bẹ̀bẹ̀ o. Ẹ̀yin tí mo dẹ̀ sọ fún yẹn dẹ̀ gbàgbọ́ bẹ́ẹ̀ lóòótọ́. Ṣé kò yẹ kẹ́ máa pé ó dàbí pé nǹkan kan ti wà nínú ọpọlọ mi o? Ṣé gbogbo ala máa sùn la máa kọrí síbì kankan náà ni? Gbogbo wa ò lè sùn ká kọrí síbì kan náà. Ẹ̀ẹ́dẹ̀ lè rò pé ó yẹ kí ròónú gbogbo wa rí bákan kan náà. Òun lèmi tó wá ń tún sọ yìí. Tó bá gba ìdọ̀bálẹ̀ pé kí n dọ̀bálẹ̀ fún yín, ìdọ̀bálẹ̀ mi rèé. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fi ohun tẹ́ gbé dání, mo fi bẹ̀ yín. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ètò ọ̀tẹ̀ náà, ẹ̀yin náà má jẹ́ ká gbẹ kó jì o, torí àmẹ́ni tó ń bọ̀ wá kó sí lọ́la o. Mo tún wá fẹ́ fi iṣẹ́ yìí rán gbogbo ẹ̀yin abiyamọ òtítọ́, ẹ̀yin abiyamọ ayé, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ jẹ́ abiyamọ tìlọrin. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, àfọlá ànábì tẹ́ gbà fún àfi bẹ̀ yín. Ṣé oúnjẹ tẹ́yin ò kí ń jẹ, ṣé ìyàwó yín àbọ̀mọ yín lè sọ pé òun fẹ́ sè é? Ṣé ó máa rọrùn? Ká tó wá sọ pé ará àta kan wá lóun fẹ́ wá ṣe oúnjẹ tẹ́ ẹ̀ kí ń jẹ nínú ilé yín, á tún wá fi ìsasùn yín sè, ṣé yóò rọgbọ? Nínú àwọn, mo rí fídíò kan tí wọ́n sọ pé kàkà kéèyàn ó ṣe Ìlọrin kó kúkú kó sẹ́nu tírèènì àbí tírélà, ó dàbí kéèyàn náà lọ sí Ọ̀ṣun Òṣogbo, kó wá ní níjọ́ tí wọ́n ń ṣe Ọ̀ṣun Òṣogbo yẹn gangan gan o làwọn fẹ́ wá ṣe kíní crusade, àbí kan sọ pé wọ́n fẹ́ wá ṣe àsàlátù ní time tí wọ́n fẹ́ bọ Ọ̀ṣun Òṣogbo yẹn, ṣé yóò rọgbọ? Ìlọrin ni mò ń rí fàásì o, pé àwọn ò fẹ́ nǹkan tó wá láwọn ò fẹ́ yẹn làwa wá sọ pé a fẹ́ lọ ṣe nínú ìlú wọn. So ẹ̀sùn tí ó wà ńlẹ̀ tá a fi kan ará bíi, gbogbo wa lájọ mọ́nà. Ẹni tó bá sì ní làákàyè yóò mọ̀ pé àà a sọ pé kẹ́ pé wèrè lọ́kọ ìyàwó kó lè jẹ ẹ̀rọ náà lọ. Ẹ̀yìn kan wá ń ṣẹ̀ kéèbú, kí ló wà nù? À, ẹ má bínú, à ní ṣe bẹ́ẹ̀ mọ́. Tóun gangan fúnra ẹ bá jáde, yóò bẹ̀bẹ̀. Ṣe rí, mi ò mọ bí àwọn èèyàn wa ṣe máa ń ronú, àmọ́ nígbà míì kò ní dùn mí, kò dẹ̀ ní jẹ́ kí n lè bínú, nítorí ẹni tó bá rò pé ó yẹ kó ronú lọ báyìí, dúró, má ti gbé kúrò, ó ti fast jù náà. Jọ torí Ọlọ́run, ẹ bá mi follow page yìí. Ẹ jọ, mò ń bẹ̀bẹ̀ ní, ẹ bá mi follow page yìí, Jopaf Comedy yìí, ẹ bá mi follow ẹ. Ẹ jẹ́ ká gbóhùn náà débẹ̀. Ṣó ti yé yín? Ẹ̀rín àárín tákìtì ni. Tẹ bá follow ẹ, ẹ ní regret pé follow ẹ. Bẹ́ẹ̀ ṣe máa follow page yẹn gangan gan lélẹ̀. Link tẹ máa fi follow ẹ, ó wà nísàlẹ̀ fídíò tẹ́ ń wò yìí náà. Ẹ sọ pé ó ti lọ. Ọwọ́ tẹ fi follow ẹ, ó yá, ṣé kí n sọ ohun tó máa ṣẹlẹ̀ sọ́wọ́ yẹn? Ẹ tún fi gbọ́ ọmọ sí Ẹ máa fi ka pound, ka dọ́là ish. Tóun bá ronú padà sẹ́yìn, ohun tí mi fi ní jẹ́ kó dùn mí tírú nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀ ni pé ebi ló máa ń pa wá bákan kan náà. Ọ̀rọ̀ tẹ́ wò yẹn, ó máa ń dùn wá dénú ikùn ju ara wa lọ. Òun ni ò ṣe ní bí mi nú tó jẹ́ pé tẹ bá rẹ́ni tán bú ìyá ẹ̀, tán bú bàbá ẹ̀, tó lọ́jọ́ ikú òun ò tíì pé, ọ̀rọ̀ ò dùn tó bó ṣe yẹ kó dùn ni, toró yẹ kó mọ̀ pọ́jọ́ òkú òun ti pé lénìí, òun fẹ́ fọgbọ́n yẹ̀ ni. Kí ni gbogbo àṣàmọ̀ yìí dá lé lórí? Lórí ọ̀rọ̀ fídíò tí mo ṣe lọ, fídíò tá a ṣe lọ pọ̀ bọ̀, èyí tó dá lórí ọ̀rọ̀ pé ta lọlọ́run. Àwọn tí wọ́n ń pè, tí wọ́n ń bèbú àkíyín, àwọn tí wọ́n comment èébú pé àti ẹ̀mọ́ tẹni tó ń ṣe, kò sí ẹni tí mo pè jókòó nínú yín náà pé tẹni báyìí ni mò ń ṣe. Àmọ́ ẹni tó bá rí mi yóò mọ̀ ibi tí mo wà gangan gan. A kí gbogbo yín, àtẹni tó comment dáadáa, àtẹni tó bèbú. Ṣùgbọ́n ohun tèmi fẹ́ jẹ́ kẹ́ mọ̀ ni pé orí bí mo ṣe sọ tẹ́lẹ̀ náà ni màá tún ṣe tún sọ, ó kàn máa yàtọ̀ sí bí mo ṣe gbélẹ̀ níbi ibẹ̀ yẹn. Reason tó máa jẹ́ kí n tún tún sọ ni pé ẹlòmíì tọ́rọ̀ yẹn ò bá yé níbi ìta lákọ̀ọ́kọ́, ó yẹ kó lè yé níbi tẹ́lẹ̀, torí tọ́pọlọ èèyàn bá dorí kodò, ó yẹ kó lè máa mú làákàyè jáde nínú ọ̀rọ̀ téèyàn bá sọ. Ẹni tó dẹ̀ wà lẹ́wọ̀n ò mẹ́ni tó ń ṣe tiẹ̀. Ìgbà tẹ́ tún pè àbí tí ẹ̀yìn kan ń bèbú lápá kan ń pé ẹ ṣé wọ́n ní kàn bá bẹ̀bẹ̀, ẹ dúró ná. Ẹ jẹ́ kí n béèrè ìbéèrè kan lọ́wọ́ yín. Ṣé oúnjẹ tí baálé ilé ò bá kí ń jẹ? Àwọn ìdí tí mo fi sọ pé ẹni tó bá gba ká bẹ̀bẹ̀, ẹ jẹ́ a bẹ̀ ẹ́. Nínú ilé tẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí náà, tẹ́ ń ṣẹ̀kéwu, ṣé oúnjẹ tẹ̀yin ò kí ń jẹ, ṣé ìyàwó yín àbọ̀mọ yín lè sọ pé òun fẹ́ sè é? Ṣé ó máa rọrùn? Ká tó wá sọ pé ará àta kan wá lóun fẹ́ wá se oúnjẹ tẹ́ ẹ̀ kí ń jẹ nínú ilé yín, á tún wá fi ìsasùn yín sè é, ṣé yóò rọgbọ? Irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ìkòkò ò ní gba omi kó gba ẹ̀yìn kó tún wá gba ṣọṣọ o. Àwọn èèyàn láwọn ò fẹ́ nǹkan. Àwọn Ìlọrin ni mò ń rí fàásì o, pé àwọn ò fẹ́ nǹkan. Nǹkan tó wá láwọn ò fẹ́ yẹn làwa wá sọ pé a fẹ́ lọ ṣe nínú ìlú wọn. Sọmọ pé ibi tọ́rọ̀ ìjà yìí ti ń bọ̀ tó ti bẹ̀rẹ̀ nìyẹn. Mo ní mi ò fẹ́ nǹkan nínú ilé mi, mo ti ṣe é lófin fáwọn ẹbí mi pé mi ò fẹ́. Ìwọ aráàta tó tẹ̀ wá súnmọ́ mi wá ló fẹ́ wá ṣe nínú ilé mi, ṣé yóò rọgbọ? Òun lòwe ta pánjọ ni pé ẹjọ́ ò kì í jẹ́ tẹni ká má mọ̀ dá o. Ó dàbí kéèyàn náà lọ sí Ọ̀ṣun Òṣogbo, kó wá ní níjọ́ tí wọ́n ń ṣe Ọ̀ṣun Òṣogbo yẹn gangan gan o làwọn fẹ́ wá ṣe kíní crusade, àbí kan sọ pé wọ́n fẹ́ wá ṣe àsàlátù ní time tí wọ́n fẹ́ bọ Ọ̀ṣun Òṣogbo yẹn, ṣé yóò rọgbọ? Ṣé yóò rọrùn? Báwo lèèyàn kan ó ṣe dúró ní méjì méjì bẹ́ẹ̀ yẹn pé lọ́jọ́ tí wọ́n fẹ́ bọ Ọ̀ṣun Òṣogbo o, kí àáfàá kan wá lóhùn lórí láyà bérò ṣe máa ń pọ̀ tó ń bẹ̀ yẹn, kó wá níjọ́ ẹ̀ lòún fẹ́ gbégbá wáàsí síbẹ̀? Kódà kó jẹ́ ànábì, kò ní rọgbọ, kò ní rọgbọ. So ẹ̀sùn tí ó wà ńlẹ̀ tá a fi kan ará bíi, gbogbo wa lájọ mọ̀ náà. Ẹni tó bá sì ní làákàyè yóò mọ̀ pé àà, ọ̀rọ̀ tó wà lẹ̀ yóò sọ̀rọ̀ pé ká máa lagídí mọ́. Ẹni tí wọ́n bá lù lára máa ń ta o. Ara dẹ̀ ń ta èmi, ìfẹ́ tí mo dẹ̀ ní sọmọkùnrin yẹn ni bíi pé mi lẹ̀ ń nà ni, bíi pé mi lẹ̀ ń nà ni. A sọ pé kẹ́ pé wèrè lọ́kọ ìyàwó kó lè jẹ ẹ̀rọ náà lọ, ẹ̀yìn kan wá ń ṣẹ̀ kéèbú ní ẹ̀bẹ̀ ẹni tó yẹ kẹ́ bẹ̀sẹ̀. Kí ló wà nù? À, ẹ má bínú, à ní ṣe bẹ́ẹ̀ mọ́. Tóun gangan fúnra ẹ bá jáde, yóò bẹ̀bẹ̀ lẹ́yìn tí wọ́n bá fi ìyàwó wọn jẹ́ o, bí ṣe ń jẹ lọ́wọ́ yìí, tẹ́nìkan kan ò bá jẹ́ yìí, tó jẹ́ pẹ́nu nìkan ni gbogbo wa ń lé yìí, tó bá jáde yóò tún bẹ̀bẹ̀. Òótọ́ ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu tèmi lé nìyẹn. Tó bá jáde yóò tún bẹ̀bẹ̀. Àmọ́ kí n tó máa lọ síwájú lórí ọ̀rọ̀ títí ẹ̀, mo fẹ́ bẹ̀ ẹ̀yin tí ọ̀rọ̀ yìí kàn, tí mo lè sọ pé bóyá ẹ̀ ń dá sẹ̀ríà fún lọ́wọ́lọ́wọ́.
Kòtò ọ̀tẹ̀ náà, ẹ̀yin náà má jẹ́ ká gbẹ́ kó jì o, torí àmẹ́ni tó ń bọ̀ wá kó sí lọ́la o. Mo dẹ̀ fẹ́ kẹ́ tún rántí kinní kan. Mi ì fẹ́ kí ọ̀rọ̀ tí àwọn èèyàn àbí tí ẹ̀yin Ìlọrin fúnra yín gangan náà sọ, mi ì fẹ́ jẹ́ kẹ́ jẹ́ kó ṣẹ mọ́ yín lára débi tá àwọn ẹlòmíì á fi wá ní ẹnu láti lè máa sọ̀rọ̀ wípé à èèyàn tó fọ́jú lè fọ́ àwò o, torí ohun tó fọ́ lára tiẹ̀ gan pọ̀ o. Kí nìdí tí mo fi sọ pé ẹ má jẹ́ ó ṣẹ mọ́ yín lára ni pé nínú àwọn, mo rí fídíò kan tí wọ́n sọ pé kàkà kéèyàn ó ṣe Ìlọrin, kó kúkú kó sẹ́nu tírèènì àbí tírélà kí yẹn pa á lẹ́ẹ̀kan náà, ó dáa ju kó ṣe Ìlọrin lọ. Oríkì yẹn ò ń ṣe oríkì tó dáa tó. Mi wá fẹ́ kẹ́yìn náà jẹ́ kó ṣẹ mọ́ yín lára. Gbogbo ẹ̀yin tẹ́ lágbára àbí tẹ́ lọ́wọ́ nínú ọ̀rọ̀ yìí ni mo fi ń bá wí. Ká fi má gba ìsọlẹ́nu, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan pé téèyàn bá gbẹ́ kòtò ọ̀tẹ̀ kalẹ̀, kó má jẹ́ ó jì púpọ̀, torí ẹni tó gbẹ náà lè padà jì sí o. Tọ́rọ̀ bá padà rí bí ò ṣe yẹ kó rí, ká lè máa fojú dáadáa wora wa o. Àbí kí la fẹ́ gbà nínú tẹ́mi ọmọkùnrin yẹn bá bọ́? Ṣé mọ̀ pé depression ń pààyàn? Òun lọ̀rọ̀ ọmọ olórin tó ṣẹlẹ̀ lẹ́nu ijọ́ mẹ́ta yìí náà. Tí wàhálà bá pọ̀ jù, ìmọ̀ ibi tí wọ́n dá sí, ìmọ̀ ibi tí wọ́n gbé sí. Tó bá fìrònú àbí nǹkan kan ṣera ẹ̀ léṣe, ọrùn yín ló wà o. Mi ì nífẹ̀ẹ́ kẹ́ wo tàwọn òpònú tí wọ́n sọ pé wọ́n ní kán má bàa wọn bẹ̀bẹ̀, torí ńgbà tẹ́gbọ́n ẹ̀ náà jáde pé ó ní ẹ ẹ ó sọ pé kán má bóun bẹ̀bẹ̀, níbo ló ti sọ bẹ́ẹ̀? Ṣé inú ilé ẹ̀ tó ti ń jẹun wù ló ti sọ̀rọ̀ yẹn, àbí ó wà níbi tó jẹ́ pé ohun tó bá rí ní òjẹ́? Ẹ rí mi fẹ́ kẹ́ rí ọ̀rọ̀ ti ẹni tí wọ́n pè lẹ́gbọ́n ẹ̀ tó sọ̀rọ̀ yẹn o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fi ohun tẹ́ gbé dání, mo fi bẹ̀ yín. Ẹ má rí ọ̀rọ̀ tìyẹn tó sọ̀rọ̀ ro, torí mi rò pé nìyẹn. Èmi tí mò ń sọ̀rọ̀, ó yé mi. Tí ò bá jọ́ta ọmọ ìyá ẹ̀, kò ní sọ̀rọ̀ rẹ̀. Kódà kọ́mọ ìyá ẹ̀ tó jẹ́ ta lọ́lọ́run yìí tó bá sọ bẹ́ẹ̀ fún, kò yẹ kó sọ ọ́ síta. Ó yẹ kó mọ̀ pé ó dà pé nǹkan kan ti ń ṣorí ọmọ ta lọ́lọ́run yìí náà o. Ó wà nírú bí gbogbo ẹbí ń sáré, à ń náwó, kò ṣe pé òun pawó wọlé níbi tó wà yìí o, à ń náwó, ó wá ní pé ká má ba ẹ bẹ̀bẹ̀. Ó yẹ kẹ́gbẹ́ lè sọ pé orí ẹ̀ ti dàrú. Tó bá rẹ̀ jẹ́ pé ó sọ bẹ́ẹ̀ lóòótọ́, tẹ́gbọ́n ẹ̀ fi wá sọ ọ́ síta, orí ẹ̀gbọ́n ẹ̀ náà pè, torí tiẹ̀ náà bá pé ni kò ní múrú ọ̀bẹ̀ rọ̀ bẹ́ẹ̀ jáde lẹ́ni tó yẹ kẹ́ máa bá bẹ̀bẹ̀. Ẹ wá sọ pé ó sọ báyìí, sórí yín ò wá jọ pé papọ̀ ní. Ṣé depression, ṣé ká sọ pé depression ti ń mu ni? Ah, ẹ̀sùn mi mọ́lẹ̀ bí ẹran. Mò ń ṣe wàhálà, mò ń wá bí mo fẹ́ jàjàbọ́, mo wá ń sọ fáwọn èèyàn pé ẹ má bá mi bẹ̀bẹ̀ o. Èyí tí mo dẹ̀ sọ fún yẹn dẹ̀ gbàgbọ́ bẹ́ẹ̀ lóòótọ́. Ṣé kò yẹ kẹ́ máa pé ó dàbí pé nǹkan kan ti wà nínú ọpọlọ mi o, pé kẹ́ tètè mọ bẹ́ẹ̀ fẹ́ gbà mí lẹ́mẹ̀, bóyá jẹ́ ò wọlé síbẹ̀ mọ́ ni, ó jẹ́ kí n ti máa ronú sódì. Mo wà níbi tí ò tẹ́ mi lọ́rùn, tí ń lè rìn, tí ń lè wọṣọ tó wù mí, tí ń lè jẹun lásìkò tó wù mí. Mi ò lè sọ pé ẹ bá mú fóònù kí n sáré pọ̀ rẹ́ mi. Mi ò lè sọ pé ẹ jẹ́ n lọ ṣeré ńbẹ̀ yẹn, kí n lọ bá àwọn èèyàn ṣe fàájì. Mo wá sọ ipò tẹ́ mi lọ́rùn bẹ́ẹ̀. Ṣé kò yẹ káyìn ti mọ̀ pé nǹkan kan ti ń ṣe ọmọkùnrin yẹn nìyẹn, tó bá jẹ́ pé ó sọ bẹ́ẹ̀? Ṣùgbọ́n mo mọ̀ pé kò sọ bẹ́ẹ̀. A jẹ́ pé ẹ̀ ń jẹ nínú màdàrú kìíní ilẹ̀ ṣe fẹ́ kó tètè tán, tí ò bá sí kọ̀lọ̀fín kankan bẹ́ẹ̀. A rẹ̀ sọ níjó nínà, a fi yà síbi ọ̀rọ̀ àwọn lọ́ọ̀yà náà. Àwọn agbẹjọ́rò tí wọ́n bá kájú òṣùwọ̀n, ẹ rọ̀ wọ́n, ẹ rí wọn rọ̀. Ó wá dàbí pé àwọn kan tọ́rọ̀ yín ti jọ yéra yín, bóyá táwọn ń jápa pín ni, kò yé mi. Tó fi wá jẹ́ pé àwọn yẹn náà lẹ́ta kú, àwọn tẹ́ ń bá ṣẹjọ́ ogún bíi ogún ó fẹ́ẹ̀ tó ogún ni àwọn tí wọ́n fi ń takù yín. Ṣe rí ọ̀rọ̀ tèmi wá ń sọ yìí, ìdí tí mo fi ń sọ ni pé mi fẹ́ kí wọ́n máa rí àwọn oníṣẹ̀ṣe bí aláìmọ̀ nǹkan tó ń ṣe o, àti pé ká má sọ ara wa di pé àjẹ̀bí má mọ̀ tí máa ń kógun jàlú. Torí pé àtọ́rọ̀ yìí ń bọ̀ náà, tẹ́ sọ pé àwọn mùsùlùmí tí wọ́n ń bú àwọn baba ńlá bàbá wa, àwọn kinní kan tí wọ́n ti ń bú wọn, kí ni ìgbésẹ̀ táwọn bàbá yẹn náà gbé nígbà yẹn? Ṣèbáwọn náà gbé nǹkan yẹn wọ kọ̀rọ̀ ni, wọ́n gbà wọ́n láàyè, wọ́n jẹ́ kí wọ́n fi wọ́n ṣe bó ṣe wù wọ́n. Sẹ́yìn lẹ wá dé, lẹ wá fẹ́ kọ́, ẹ tún wá fẹ́ kọ́ nìyẹn. Ọ̀nà tẹ́ wá ń gbé gbà kì í wá aṣọ́nà tó wá tọ́, débi pé wá ń mú wàhálà dání, àfi wá ń lékú síra wa, lé aburú síra wa.
Ohun tó fi máwọn bàbá yẹn tí wọ́n ti ń gbé pamọ́ nígbà tí wọ́n ti kọ́kọ́ ń ṣe wáàsí fún wọn gbà yẹn, tí wọ́n ò ti kọ́ pé ń ṣe tiẹ̀ kémi ṣe tèmi, tí wọ́n ti gbà lọ́wọ́ wọn, ṣé nísìn la wá fẹ́ la fẹ́ dá ohun tó ti lọ tẹ́lẹ̀ padà ní pẹ̀lágídí? Irọ́. Ewúrẹ́ ti wọ̀ṣọ aláwo. Tí aláwo ò bá ní sùúrù, ohun tí ó bàjẹ́ pọ̀ o, torí ewúrẹ́ tó lágídí ó ṣòro lé bọ́ta nínú ilé aláwo o, yóò bà nǹkan jẹ́ gidi gan ni o, tí ó sì ní nípalára kankan fẹ́wúrẹ́ yẹn. Wá ní kẹ́ fi pẹ̀lẹ́pùtù ṣe nǹkan. Ṣé mọ̀ pé one man down ní iṣẹ́? Mo tún tún sọ, one man down, kò sí agídí kankan mọ́. Báwo ni ajẹ̀bi mámọ̀ tó fẹ́ máa kógun jàlú báyìí? Ẹ kọ́kọ́ bomi pa iná tó ń jòná kí ṣẹ̀ṣẹ̀ tó máa wá wo gbogbo lórí iná ṣiṣẹ́ wá. Iná ń jò bùlàbùlà lọ́wọ́ tó lè ba nǹkan jẹ́ rẹpẹtẹ báyìí. Ẹ̀wà kọ́kọ́ ṣẹ̀ṣẹ̀ lọ ń wò pé ìbí ló ti jò wá, ẹ̀yìn bí ló lè jòdè. Ẹ kọ́kọ́ pa, ẹ wá wo ibi tí iná ti tó ti ṣẹ́ wá. Ẹ paná tó ń jò, ẹ tún ń bu epo sí. Iná ń jò, ẹ ń bu epo sí. Àfẹ́ wo ibi tó fẹ́ jòdè. Ẹ ń ba nǹkan jẹ́ ni ẹ tún ṣe. Ẹni tó bá tún pè mí lórí ọ̀rọ̀ àbí tó tún comment nǹkan tí kò dáa, yóò nínú fún wa o. Ọlọ́run má jẹ́ ó nínú fún wa o. Ẹ ṣeun tó tọ́jàre. Àwa sọ̀rọ̀, àwọn kan náà ń béèrè pé what is the meaning of this? What is the níwájú ta ni? Ṣé gbogbo ala máa sùn la máa kọrí síbì kankan náà ni? Gbogbo wa ò lè sùn ká kọrí síbì kan náà. Ẹ̀ẹ́dẹ̀ lè rò pé ó yẹ kí ròónú gbogbo wa rí bákan kan náà, torí ẹni tó bá mọ ibi tọ́rọ̀ ń lọ, ibẹ̀ ló máa lọ ń dúró sí ni mo ṣe ń pariwo báyìí. Ẹni tó mọ ibi tọ́rọ̀ ń lọ, tó rí sàkún ọ̀rọ̀ pé bọ́rọ̀ yìí ṣe ń lọ yìí, òun ló máa tètè máa pariwo pé ibi tọ́rọ̀ yìí dẹ̀ fẹ́ lọ dúró sí rèé o, ibi tọ́rọ̀ yìí fẹ́ lọ dúró sí rèé o. Ẹ wá ń tẹ̀ láwọn tí wọ́n fi social media pawó, ẹ̀ ń tẹ̀ láwọn tó ń fi social media pawó. Àánú àwọn ẹbí ọmọ yẹn ló ń ṣe mí, àtàwọn míì náà tó ń sọ̀rọ̀ tẹ́ pé wọ́n ń comment lórí àwọn tó ń fi social media pawó. Ọlọ́run ò ní jẹ́ kí ó di ìgbẹ̀yìn ká máa sọ pé ah, àbádẹ́mọ̀ ká ti gbọ́ ohun tọmọkùnrin yìí ń sọ yìí. Lórí tàbí tàwa wà yìí, òun lèmi tó wá ń tún sọ yìí. Tó bá gba ìdọ̀bálẹ̀ pé kí n dọ̀bálẹ̀ fún yín, ìdọ̀bálẹ̀ mi rèé. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fi ohun tẹ́ gbé dání, mo fi bẹ̀ yín. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá wa rí wọ́ kínní ìkalẹ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, kọ́mọkùnrin yìí náà gba òmìnira. Ẹ jẹ́ kóun náà gba òmìnira bíi tiwa yìí náà. Èmi ń bẹ̀bẹ̀ ni. Tóun náà bá dẹ̀ jáde, èmi mọ̀ pé yóò bẹ̀bẹ̀, torí ẹ̀yin tẹ́ mú gòun tí ẹ̀ ní kọ́kọ́ gbà pé kó má bẹ̀bẹ̀ lójú gbogbo ayé. Èmi mọ̀ yẹn, yóò bẹ̀bẹ̀. Tí ò bá wá bẹ̀bẹ̀, á wá mọ̀ ohun tá a fẹ́ ṣe lẹ́yìn ẹ̀ àbí ohun táwa fẹ́ sọ. À ń bẹ̀bẹ̀ ni, ìfẹ́ táwa ní sí la ṣe ń sọ ilé. Àwa ń bẹ̀bẹ̀ ni, àwọn ò bá yín ṣe agídí mọ́. Ọ̀rọ̀ ò gba agídí mọ́ báyìí. Ẹ̀yin Ìlọrin, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá wa yíwọ́ kí nílẹ̀. Gbogbo ẹ̀yin tọ́rọ̀ yìí kàn, á gbọ́dọ̀ máa dárúkọ ẹnìkọ̀ọ̀kan ẹnìkọ̀ọ̀kan. Ẹ jẹ́ ká fìwà àjọ ànábì tá là ń tẹ̀lé. Onísùúrù ni, oníwà rẹ̀lẹ̀ ni, ó lẹ́mìí ìdáríjì. Ẹ bá wa dáríjì ta lọ́lọ́run. Ẹ jẹ́ kóun náà kó wà nílé ẹ̀. Ibi tó wà yẹn ò dàbí kó sùn lórí bẹ́ẹ̀dì ẹ̀ kó ṣẹ̀ṣẹ̀ báyìí. Gbogbo business ẹ̀ àbí nǹkan míì tó bá ń ṣe tó ti dúró sójú kan. Ǹjẹ́ òun la fẹ́ ṣe yẹn dà? Òun gbọ́n lè ráyà, kò lè tọ́jú ara ẹ̀. Bínú rún níbi ibẹ̀ yẹn, bóyá paracetamol náà máa rà, bóyá kinní kan tó yẹ kó ṣe proper care fúnra rẹ̀, gbogbo nǹkan yẹn ti dúró sójú kan. Àwọn tó lè máa bá mójútó gan, ìdààmú dàbò ti bá wọn. Ìdọ̀bálẹ̀ mi rèé lẹ́ẹ̀kan sí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Mo tún wá fẹ́ fi iṣẹ́ yìí rán gbogbo ẹ̀yin abiyamọ òtítọ́, ẹ̀yin abiyamọ ayé, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ jẹ́ abiyamọ tìlọrin. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, àfọlá ànábì tẹ́ gbà fún àfi bẹ̀ yín. Ẹ̀yin náà bá wa bẹ̀ àwọn ọkọ yín, wọ́n bá wa yíwọ́ kínní ilẹ̀. Gbogbo wa náà la bímọ, àmọ́ ibi tọ́mọ tiwa náà lè ṣẹ̀ sí, Ọlọ́run ní jẹ́ kọ́mọ tiwa náà ṣẹni tí ò ní gbẹ̀bẹ̀. Ẹ̀yin náà gbẹ̀bẹ̀ eléyìí. Òun ni túmọ̀ owó tí mo pa lẹ́ẹ̀kan pé ká má gbẹ́ kòtò ọ̀tẹ̀ kó jì. Àwọn ọmọ tí yín náà ò ní ṣẹni tí ò ní gbẹ̀bẹ̀. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ń fi comment rúná sí kinní ẹ̀, yóò kú síbẹ̀, yóò ṣe bẹ́ẹ̀, àfẹ́ bẹ́ẹ̀ mọ́. Ẹ̀bẹ̀ ní kẹ́ máa bẹ̀. Àtẹ̀yin tẹ̀ ń fi comment jà náà, ẹ má fi comment jà mọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí lórí ọ̀rọ̀ títí ẹ̀ yìí ni o, even àti lórí ọ̀rọ̀ ẹ̀sìn pàápàá gan. Ẹ jẹ́ ká jẹ́ kógun omi Yorùbá jọ ni gbogbo wa. Ẹ jọ torí Ọlọ́run, èmi ń bẹ̀bẹ̀ ni. Ẹni tó bá wá sọ pé mo ṣe ń bẹ̀bẹ̀, kó wá bá mi sọ. Ẹni tó bá ní mo ṣe ń bẹ̀bẹ̀, kó wá bá mi sọ, torí ọpọlọ tèmi ò kú.
Nígbà tó bá wá di pé nǹkan aburú bá wá ṣẹlẹ̀, la máa máa show love tí ò yẹ ká show nígbà tí nǹkan yẹn ò wúlò mọ́. Ẹjọ́ abẹ́yín ni, ẹ̀yin náà ẹ gbẹ̀bẹ̀, ẹ bá wa yínlẹ̀ torí tọlọ́run tànábì, torí ta lọ́lọ́run ò ṣẹ̀ mọ́ báyìí. Bí mo ṣe sọ nínú fídíò tó lọ, àwa lókùn tá a tún ṣẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, ẹ wá gbọ́ ohun tèmi fẹ́ sọ ò, ìkìlọ̀ rèé o. Èmi ò ní jáde bí Yínká TNT, bí àyìn ṣe jáde nígbà tí àyìn kọ́kọ́ jáde pé kẹ́ bẹ̀bẹ̀, tó wá padà jáde pé ẹ òun kọ́rọ̀ òun jẹ. Èmi ò kó jẹ́ o, èmi ń bẹ̀bẹ̀ tààrà ni o. Woman yẹn ṣe ti alábíamọ, ẹ̀yin kan jáde fún pé kò yẹ kó ṣe bẹ́ẹ̀. Àwọn ẹbí ẹ̀ débi pé woman yẹn wà force láti ṣe fídíò padà pé òun kọ́rọ̀ òun jẹ, òun bẹ gbogbo àwọn ẹbí ẹ̀. Irọ́, kò rí bẹ́ẹ̀. Ìjẹ́ èèyàn ní kẹ́ jẹ́ ká jọ fi ṣe àdẹ́niyẹn lẹ́bi. Èmi náà mọ nǹkan táwọn èèyàn ń sọ, àmọ́ àwa ò ní padà, torí ẹni tó mọ ibi tọ́rọ̀ ń lọ, ibẹ̀ ló máa lọ dúró sí. Ibẹ̀ lèmi ti dúró sí báyìí. Jọ torí Ọlọ́run àbẹ̀yìn ni. Ẹ dẹ̀ follow page yìí, page mi náà nìyẹn. Ẹ follow ẹ, ẹ bo kó lọ fà, àbí ẹ bo kó lọ fà, òun lẹ̀ ń wò yìí. Ẹ bò, ẹ lè tún rí nǹkan míì náà wò ń bẹ́ẹ̀. Kò ní bàjẹ́ fún gbogbo wa. Bó ṣe follow mi yìí, ò ní fọwọ́ torí follow mi yẹn gbọ́mọ sí ẹ̀wọ̀n tọrọ kọ́bọ̀, wọn ò ní mú yálé ẹ̀. Ẹ já lọ ya ohun tá a fẹ́ yà.